Bẹ́ẹ̀ni, mo mú sweet yẹn, mo máa ń sọ ọ́ lẹ́ni gbogbo àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n ti mú sweet yẹn, ó dàbí pé kí n má sùn mẹ́nu nípa yẹn mọ́. Èmi nìkan ni mi ò mú sweet, mi ò kí ń mu sweet, mi ò dẹ̀ kí ń jẹ gúdígúdí.
Ẹ jẹ́ abẹ́ orí ẹ̀ka fi ṣàwúrí.
Ẹgbẹ́ sọnà sí i kò nídìí.
Mo máa ń jẹ sweet o, mo máa ń jẹ biscuit, mi ò kí ń jẹ sweet ṣá.
Ẹgbẹ́ sọnà sí i.
Bó ṣe wà yìí, wọ́n ní ìjọba nífẹ̀ẹ́
Wọ́n ti wá àwọn ọmọ Herod, gbogbo ọlá Herod.
Ní
Dìde, dìde dúró, dìde dúró.
Ẹjẹ́ finá sí bí Ìbàdàn. Tó bá ṣe bí
Ẹ jẹ́ lọ gbé táyà wá, mo ní táyà. Dìde dúró. Ẹ jẹ́ lọ gbé táyà wá.
Ẹ̀dẹ́kun ẹgbẹ́ táyà wá ká juná sí lọ́rùn.
Dìde dúró. Kó o bá mi sọ
Gbọ́mọgbọ́mọ tá a mú ní àdúgbò wa ní o. Gbọ́mọgbọ́mọ tá a mú ní Kọ́bọ̀ ládùúgbò wa, ó na súwìtì sí àwọn ọmọ ní o. Ẹni tó bá mojú rẹ̀ kẹwàá very careful o.
Bàbá tó bí mi
Gbọ́mọgbọ́mọ ni o. Gbà tó wọlé tó wọ street, ó kun nǹkan sójú tó ń na súwìtì sáwọn ọmọ.
ló fi gbéra rẹ̀.
Òun leléyìí o.
Ọmọ bó ni ọ́?
Òun ló mọ ibi tí ó ti fẹ́ àfẹ́sọ́nà ẹ̀. Ó pín mi níyà ni wọ́n ní bóyá ó lè pẹ́ kó yá, ó lè lọ yá kó pẹ́.
Gbọ́mọgbọ́mọ tá a mú leléyìí o. Àdúgbò wa ní Kọ́bọ̀, òun la ti mú gbọ́mọgbọ́mọ o. Obìnrin ni.
Ẹ obìnrin.
Ó na súwìtì sáwọn ọmọ wa ládùúgbò. Àjọmọ̀gbé ni okùn gbà tó ẹ̀sẹ̀ dé okùn kan sójú. Àdúgbò wa ní Kọ́bọ̀ ní Ìrè Òwúrọ̀ láti mú o. Òun leléyìí o.
Èmi ò wá
Ó na súwìtì sáwọn ọmọ.
Mo ṣàgbọ̀.
Kí ló wá ṣà
Òun leléyìí.
Years old ni mí.
Ọmọ cs olórí burúkú ẹ tí wàá fún ẹ wò.
Òun leléyìí.
Ọmọ
Ṣé ti rí báyìí?
Going to àbí 16.
16.
Going to 16. Kí lórúkọ ẹ? Kí lórúkọ ẹ? Adérónkẹ́. Ọmọlúwo ni ẹ? Sọ̀rọ̀. Ọmọlúwo ni ẹ?
Ṣé irú nínà yẹn ni ó fi dára sá? Ẹ fi.
Ìmọ̀ bẹ́ẹ̀ sùkú. Olè ni ọ́, jẹ́wọ́ gbé ni ọ́. Ọlọ́run máa mú ẹ tí ò bá mú ẹ ń bì. Idiot.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ṣẹ́yìn náà ti wo fídíò yẹn tán báyìí? Gẹ́gẹ́ bí abiyamọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí nìkan tí ó wá sí yín lẹ́mìí nígbà tẹ́ ẹ̀ ń pè yẹn ní wéèrè wéèrè? Àwọn kan ń sọ wípé ẹ dáná sun, ẹnìkan sọ wípé káwọn gé orí ẹ̀ káwọn fi ṣe àwúre. Ẹjọ́ torí tọlọ́run, irú ẹni tó sọ statement yẹn, kí wọ́n fura sí ládùúgbò yẹn. Orí èèyàn ẹ pàdé èèyàn ẹni ó ń jọmọ gbé. Aláwọ̀kọ́ mìíràn ni pé ní ìmọ̀ arábìnrin yẹn. Ẹ̀yin tẹ́ bá mọ fámìlì arábìnrin, torí tọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ dìde sí ọ̀rọ̀ arábìnrin yìí. Ọlọ́run á dẹ̀ bá wa fún ní àlàáfíà. Àwọn kan wà bí jásí pé kí wọ́n tó láìsàn ọpọlọ, bóyá ẹni dáadáa ni, bóyá èèyàn tó máa ń kọ́ àwọn ọmọ kéékèèké mọ́ra ládùúgbò, tó máa ń fún wọn ní nǹkan ni, bóyá kan tó ṣẹ́ nìyẹn, torí wèrè lèmi kà kún mi sọ pé lè ná mà ó wá òkè. Ṣó tiẹ̀ jẹ́ ká tiẹ̀ máa fìdájọ́ sọ́wọ́ ara wa ní ìlú tó ní tó lófin, ta dẹ̀ láwọn ìjọba tọ́lọ́pàá dẹ̀ ń bẹ lágbègbè yẹn náà? Nígbà tẹ́ múrò èèyàn bẹ́ẹ̀, tẹ́ suspect ẹ̀, wáyìí tẹ́ ẹ̀ gbé sọ́dọ̀ àwọn agbófinró?
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo bá yín. Mo ti rí kinní yìí láti bí ìjọ 3, but àìráyè ni ò jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ ṣe sí. Òun náà ni ọmọbìnrin tó wà ń bí báyìí àti ohun kan tí mò ń gbọ́ lábẹ́lẹ̀, tí mò ń gbọ́ pé ẹ jẹ́ ká sọ táyà sí lọ́rùn, ẹ jẹ́ ká jó gbọ́mọgbọ́mọ ni. Kí ni nǹkan tẹ́ fi máa lè fi èdí ẹ̀ múlẹ̀ pé gbọ́mọgbọ́mọ nìyàn? The fact pé nígbà Clifford Orji tó ń gbé nínú kòtò nígbà yẹn, ojú ò tí ì là dáadáa, àwọn èèyàn sì lè jí nǹkan kan get away with it, but nísìnyí ojú ti là sí. Tẹ́ ẹ bá rí èèyàn báyìí, nǹkan tó yẹ kó kọ́kọ́ wá sọ́kàn yín ni wípé bóyá ó ní mental illness. Kẹ́ tó máa ronú pé gbọ́mọgbọ́mọ, kẹ́ tó máa ronú wípé kẹ́ ṣe jungle justice, kẹ́ tó máa ronú pé kẹ́ pa, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀mí èèyàn ò jọ yín lójú, ẹ kọ́kọ́ máa ronú wípé hospital wo la lè gbé lọ. Òun la ṣe ń sọ pé kí àwọn ìjọba, kí awareness wà, ta ṣe ń sọ pé kí awareness bá wà tẹ́ pé àwọn èèyàn ní first point of call or early intervention service. Tí àwọn èèyàn bá ti rí àwọn èèyàn ní títì báyìí, Irú tí awareness dẹ̀ wà pé tẹ́ bá ti rí àwọn èèyàn báyìí, bíbá ilẹ̀ máa gbé lọ, àwọn yẹn ló máa determine ibi tẹ́ bá gbé lọ yẹn náà máa ti mọ̀ bóyá ó ń díbọ́ ni o, bóyá gbọ́mọgbọ́mọ ni o, bóyá ó ń pààyàn ni o. Ẹ̀yin tẹ́ wà ní street ẹ̀ lè determine pé bóyá gbọ́mọgbọ́mọ làwọn èèyàn àbí wèrè àbí oní dementia. Ẹ má máa jẹ́ pé kó máa wá sínú ọkàn yín pé nǹkan tẹ́ ẹ máa ṣe tẹ́ bá ti rí àwọn èèyàn first ni pé kẹ́ pa, kẹ́ dáná sun, gbọ́mọgbọ́mọ ni, olè ni, àjẹ́ ni. Ẹ má jẹ́ kó máa gbà lọ́kàn yín, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ bẹ́ẹ̀, tá bá wọnú ọpọlọ yín, ẹ̀yin gangan ní wèrè. Ẹ̀ríyàn tó present báyìí tí irun ta kókó mọ́ lórí, tẹ́ ẹ̀ ń sọ pé ẹ fẹ́ fi táyà sí lọ́rùn, ẹ fẹ́ fi táyà sí lọ́rùn, ẹ wo body language ẹ, ẹ rí pé kò tiẹ̀ mira, kò tiẹ̀ ṣe pé kí ni mo gbọ́ yìí, ó sì ń sọ nǹkan tẹ́, ó sì ń sọ nǹkan míì lọ, ẹ dẹ̀ sì ń insist, ẹ dẹ̀ sì ń push nǹkan sí lẹ́nu pé fẹ́ sun táyà sí lọ́rùn. Irú ẹ̀dá wo nìyí? Kí níbo ni empathy wà nínú ayé yín? Kí ló dé tẹ́ ẹ̀ ní empathy? Kí ló dé tẹ́ ẹ̀ ní compassion? Kí ló dé tẹ́ ẹ̀ kí empathize pẹ̀lú èèyàn? Kí ó kẹ́ jẹ́ kí n tiẹ̀ sọ pé sympathy. Kí ló dé tẹ́ ẹ̀ kí n sympathize? Wọ́n pé language kan tí ẹ sábà gbọ́ nìyẹn. Kí ló dé? Every time ẹ jẹ́ ká sun táyà sí lọ́rùn, kẹ́ pa, kẹ́ pa, kẹ́ pa, kẹ́ pa. Ó ní mo ṣe máa ń sọ wípé ìlú yìí, ibi tí wọ́n ń sin àwọn èèyàn sí, wọ́n ní cafe ń bẹ táwọn èèyàn mu coffee. Àwọn èèyàn lè lọ jókòó só lórí èèyàn kan máa gbatẹ́gùn. Ó ní mo ṣe sọ pé bó o bá gba ibi atan kọjá lálẹ́, gbogbo orí ẹ̀ máa dìde báyìí ni. Wọn bí ẹja kó jókòó síbẹ̀ àbí kó gbabẹ̀ lálẹ́, torí pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú sí tẹ pa síbẹ̀, bíi tẹ fún ní poison jẹ, bíi tẹ gbé táyà sí lọ́rùn, bíi tẹ pèpá lójú oorun, bíi tó wálé tẹ gé sí wẹ́wẹ́, àwọn òkú yẹn ò sùn. Òun ló ṣe fà á tó jẹ́ pé burial ground yín ẹ ní friendly, ẹ kò wà friendly, kò wà human friendly àwọn burial ground yín. But níbí báyìí, àwọn èèyàn á jókòó sí burial ground, wọ́n á mu coffee, wọ́n á smoke, wọ́n á ṣe oríṣiríṣi. Ẹ lè ṣe nílé torí irú àwọn nǹkan báyìí. Ká ní pé kì í ṣe pé kinní ni kẹ́ ti gbé táyà sọmọ ọlọ́mọ lọ́rùn, kẹ́ ti pa. In tó yẹ kó máa wà lórí yín tẹ́ bá múyàn báyìí is how to protect their dignity. Bí a tó bá wà ní wòwò, then the next point of call, probably early intervention service or first point contact or crisis location or crisis number tẹ́ máa pè tó máa wá gbé wọn lọ síbi tó yẹ kán gbé wọn lọ sí. Kò ń ṣe wípé kẹ́ pa, kẹ́ fi táyà sí lọ́rùn, kẹ́ jó gbọ́mọgbọ́mọ ni. Kí ló dé tó yẹ pé everything nínú yín bẹ̀ yẹn evil, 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 evil ni? Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, kó dáa, kó dáa. Ìjọba náà dé, ẹ ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Ẹ ní láti create awareness fáwọn èèyàn. Commissioner of police, bàbá, ẹ ń ṣiṣẹ́ tó pọ̀ gan sí. Honestly, mo credit yín, mo fún yín ní kudos, but ẹ níṣẹ́ púpọ̀ láti ṣe lórí bí àwọn èèyàn ṣe ń take jungle justice, bí wọ́n ṣe ń pa àwọn innocent people, tó mú wọn lájẹ́, tó mú wọn ní wèrè, tó mú wọn ní gbọ́mọgbọ́mọ. Ẹ ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Ẹ ní láti ṣòfin, ìjọba láti ṣòfin. And these people are doing this for the sake of social media, to present this to social media. Ìjọba ní iṣẹ́ púpọ̀ láti ṣe fún àwọn èèyàn pé ẹ put a stop to it, pé táwọn èèyàn bá ti rí àwọn èèyàn, the first point of call, ẹ jẹ́ kí wọ́n mọ̀, maybe early intervention service, maybe crisis, kọ́kọ́ crisis line kọ́ wá gbé wọn, maybe first point of contact. Àwọn èèyàn ò ní ẹ̀tọ́ láti máa give jungle justice mọ́. Mi kàn play video yìí tán ni. At the end of the video, àti ẹ̀rí ọkùnrin kan tó rí ẹ pé tó ní nígbà tẹ ríyàn báyìí, tẹ tún wá ní pé kí wọ́n lọ pa. Ó yẹ kẹ́ mọ̀ pé eléyìí àrùn ọpọlọ ló ní, because ẹ ń sọ pé ẹja fi táyà sí lọ́rùn, nǹkan míì ló sì sọ. Kò wà rí body language ẹ, kò tiẹ̀ act, kò tiẹ̀ pretend bẹ́ni pé òun gbọ́ body language, nǹkan míì ló sì ń sọ. Ó yẹ kẹ́ mọ̀ wípé àrùn ọpọlọ ni. Ọmọ kan ni mo save bẹ́ẹ̀ yẹn ní 2 weeks ago ní Nàìjíríà. Mo kàn ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù, mo ń ṣàlàyé fún wọn nípa hallucination àti schizophrenia. Wọ́n kàn ní kí n dúró bẹ́ẹ̀ náà, wọ́n ní ha ha ha, àwọn lẹ́ni tí kinní yìí ń ṣe lẹ́gbẹ̀ẹ́ àwọn, àwọn ti pa àgùntàn, àwọn ti pa oríṣiríṣi, àfáà ti fà wọ́n jẹun, wòlíì ti fà wọ́n jẹun, irọ́ náà ni o, bọ́mọ yìí ṣe ń ṣe nìyẹn. Ó ní kinní kan ọfà ní spiritual kinní kan ni. Mo ní irọ́ ni, ẹ lọ rí psychiatrist. Up to mo ti sọ̀rọ̀ yìí o, títí kọ́ra ìjẹta, uncle yẹn sì ń dúpẹ́ lọ́wọ́ mi pé ah, messiah ni mo jẹ́ nínú family àwọn, pé gbogbo nǹkan tí mo sọ fáwọn pátá, òun náà sọ fọ́mọ yẹn lọ hospital.
Ìjọ tó dẹ̀ ti fún lóògùn, ara ẹ̀ ti ń balẹ̀ díẹ̀díẹ̀, pé gbogbo nǹkan tí mo sọ pátá náà sọ fọ́mọ yẹn lọ́spítù, tẹ gbogbo nǹkan tí mo sọ pátá kò yàtọ̀. Irú eléyìí sì wọ́n bá mú lọ síbì kan tó ó yẹ kẹ́ mo bẹ ṣe máa protect dignity. Ẹ ní ìfẹ́ ara yín. Mo ní tí ewúrẹ́ tí cat bá sọnù nílùú yìí, wọ́n máa gbé placard pé káwọn èèyàn bá wọn wá. Tí ajá bá sọnù, o ò lè máa treat ajá. Ajá nílùú yìí ò gbúdọ̀ gbélé 24/7. Àwọn èèyàn kan wà nílùú ìtẹ́ pé kíkó ajá jáde rìn lọ, kíkó ajá jáde bọ̀, òun ni wọ́n fi ń ṣe ṣẹ́ṣe per hour, tó dẹ̀ ń gba pound lórí ẹ̀, tó máa ń wọ̀ kájá, tó mì pé ajá ò lẹ́tọ̀ọ́ nínú ìlú lábẹ́ òfin láti wà nínú ilé 24/7. Ajá ní plate tó fi ń jẹun bí nínú òtútù bó lábẹ́ òfin nílùú yìí. Bó ṣe máa protect ara ẹ ló ṣe máa protect ajá lábẹ́ òfin nílùú yìí. Ajá ní passport. Kí ló dé? Odidi èèyàn ẹ lù pa ló ẹnu yín kó jẹ́ payàn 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 ló máa jáde lẹ́nu èèyàn lẹ́nu yín. Ẹ pa, ẹ ṣe léṣe, ẹ jẹ́ ká fi táyà sí lọ́rùn, ẹ jẹ́ ká pa, ẹ gbá gbọmọgbọmọ ni òun ló máa jáde lẹ́nu yín. Ẹ lọ yíwà padà, ẹ lọ yíwà padà, ẹ lọ yíwà padà. Kó dáa. Ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ ara wa, ẹ jẹ́ ká máa show empathy. Ìjọba, ẹ wá nǹkan ṣe sí. Àwọn èèyàn gbọ́dọ̀ máa tẹ̀ jọ. Ẹ jọ, gbogbo ẹ̀yin ẹ̀dá ayé, gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ bá mi share show yìí kó dọ́dọ̀ àwọn ìjọba láti put a stop to this jungle justice, láti create awareness fáwọn èèyàn pé mental health is real, láti jẹ́ káwọn èèyàn mọ ibi tó early intervention service, láti jẹ́ kó mọ first point of call, láti jẹ́ kó mọ crisis line. Ẹ jọ̀ọ́, mo fọlọ́wọ́n bá bẹ̀yìn, ẹ ṣe àṣẹ.